TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Àwọn àjọ DSS má sì ń sorí kunkun, àní wọ́n kọ̀ láti fa àwọn èèyàn wọ̀nyí sílẹ̀. Àwọn èèyàn 12 tí wọ́n kó nílé olóyè Sunday Ìgbòho, tádájọ́ Obiora Egwuatu tó ti ní pé káwọn fi ilẹ̀ kán máa lọlé wọn. Ǹjẹ́ ẹ mọ̀ wípé láftà tá ti perfect bail wọn, àwọn àjọ DSS wọ́n kọ̀ láti fi wọ́n lẹ̀? Ta ló ń sọ̀rọ̀ yìí? Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ni òun ló ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mò ń bọ̀ bó ṣe ń lọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà TV káàkiri gbogbo àgbáńlá ayé, níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, ẹ̀yin ti diaspora káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ẹ ṣé o tẹ́ ń wo Àràbà TV. Ọlọ́run kúkú ní dá yín dá tiyín náà. Ẹ má gbàgbé, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin ó mọ̀ wo Àràbà, ẹ subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́. Bákan náà, ẹ tẹ notification button torí àwọn fídíò míì tá a mọ̀ jù ú ta lọ́jọ́ iwájú. Tẹ́ ẹ bá ti wá tẹ̀ tán, ẹ share fídíò wa, ẹ like, kẹ́ ẹ comment, yóò dáa fún gbogbo wa. Ẹ jẹ́ n sáré fún yín ní details bó ṣe ń lọ. Lórí ọ̀rọ̀ àwọn èèyàn 12 tí àwọn àjọ DSS tí wọ́n lọ kó nílé olóyè Sunday Ìgbòho lásìkò ìgbà tí wọ́n kọlu ilé olóyè Sunday Ìgbòho lóru gànjọ́, ṣùgbọ́n tí ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá tó sì ti sọ wípé àwọn ènìyàn wọ̀nyí, ẹ dá wọn lẹ̀, ẹ gba béèlì wọn kí wọ́n máa lọlé wọn. Láfítà àgbà tí àwọn agbẹjọ́rò wọn tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n gbìyànjú, tí wọ́n sá sókè sá sódò, tó sì jẹ́ wípé Ọlọ́run ọba fún wọn ṣe láti lè jẹ́ kí wọ́n perfect bail wọn. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn àjọ DSS wọ́n kọ̀ láti fi wọ́n lẹ̀? Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ agbẹjọ́rò àwọn èèyàn wọ̀nyí, ó ní wípé láfítà àgbà tí ilé ẹjọ́ tó ti sign warrant of release wọn, tí adájọ́ Ìgùàtú tó sign ẹ̀ wípé ẹ lọ mú fún àwọn àjọ DSS wípé àwọn èèyàn wọ̀nyí pé kán fi wọ́n lẹ̀ kán máa lọ. Ó ní àwọn mú warrant of release yìí dọ́dọ̀ wọn. Ó ní ṣùgbọ́n ǹjẹ́ ẹ gbà wípé àwọn àjọ DSS wọ́n sì ń sorí kunkun, wọn ò fi wọ́n lẹ̀. Ó ní ọ̀rọ̀ àwọn àjọ DSS yìí, agbófinró la mọ̀ wọ́n sí. Ó ní ṣùgbọ́n báyìí àwọn gan ti wá dagbófin sánlẹ̀, torí wípé bó o ní ilé ẹjọ́ ó ṣe pàṣẹ wípé àwọn èèyàn kan kẹ́ ẹ fi wọ́n lẹ̀ tó wà lákàtà yín, tẹ́ ẹ sì ń sorí kunkun, tẹ́ ẹ sì ń sọ wípé ẹ ní fi wọ́n lẹ̀. Ó ní ìjọ lójú ló jẹ́. Ó ní irú orílẹ̀-èdè tá a wà yìí gan, ó dàbí wípé kò fẹ́ yé èèyàn mọ́, táwọn ènìyàn kò kàn mọ́ ṣèfẹ́nú ara wọn. Ó ní ẹ wò ó, ẹ wo àtìgbà tá a ti wà lọ́rọ̀ ẹjọ́ àwọn èèyàn wọ̀nyí tó jẹ́ pé à ń sá sókè, à ń sá sódò, tó jẹ́ pé a sì gbé ẹjọ́ wọn lọ ilé ẹjọ́. Ó ní nílé ẹjọ́ gan, àwọn àjọ DSS wọn ò rẹ́sùn kan pàtó kà sáwọn èèyàn wọ̀nyí lẹ́sẹ̀. Eléyìí gangan ló mú adájọ́ Obiora Egwuatu tó fi ní ẹ tú wọn lẹ̀, gba béèlì wọn, kán máa lọlé wọn. Ó ní ṣùgbọ́n láfítà àgbà táwọn gbìyànjú, táwọn sá sókè, táwọn sá sọ́tún, táwọn sá sódò, ó ní àwọn àjọ DSS wọ́n mọ̀ sí ń sorí kunkun. Ó ní di bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọn ò tí ì fi wọ́n lẹ̀. Ó ní wọn ò fi wọ́n lẹ̀ o, wọ́n sì wà ní àhámọ́ àwọn àjọ DSS. Ó ní tẹ́ bá sì rí táwọn àjọ DSS wọ́n ń fojú àwọn èèyàn wọ̀nyí rí nínú ọgbà wọn, ó lẹ́ ò káàánú wọn. Ó ní ṣùgbọ́n eléyìí a ní gbà, àwọn ò ní jẹ́ kí àìṣòdodo àti ìwà ipá kó máa jọba lọ lórílẹ̀‐èdè yìí. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì òun ló sọ̀rọ̀ yìí. Ó wá ní láàárọ̀ aláàárọ̀ yìí, ìyẹn ni wípé press conference yóò wà fún gbogbo àwọn akọ̀ròyìn níbi tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ agbẹjọ́rò àwọn èèyàn wọ̀nyí tí ó ti mọ bírífù gbogbo àgbáyé wípé nǹkan táwọn àjọ DSS tí wọ́n ń ṣe rèé, ipa tí wọ́n ń kó rèé o, bí wọ́n ṣe ń sorí kunkun rèé o. Ó ní ṣùgbọ́n láàárọ̀ yìí ìyẹn máa wáyé, ṣùgbọ́n òun kàn ní kò ń sáré fi tó gbogbo àwọn èèyàn létí ni wípé àwọn àjọ DSS wọ́n sorí kunkun, wọ́n kọ̀ láti fi àwọn ènìyàn tí adájọ́ Obiora Egwuatu tó ti túlẹ̀ pé kán máa lọlé wọn, wọ́n kọ̀ láti fi wọ́n lẹ̀ o. Ṣùgbọ́n lórí ti press conference tó máa wáyé gan, ẹ má wọ́rì, Àràbà TV wà pẹ̀lú yín, gbogbo ẹ̀ là á ṣètò tó jẹ́ pé ẹ rí gbogbo ẹ̀ wò ní bó bá ṣe ń lọ. Ẹ má gbàgbé, Àràbà TV, èmi kàn ní kí n sáré já yín sí ni lórí bó ṣe ń lọ lórí àwọn ènìyàn 12 tí wọ́n kó nílé olóyè Sunday Ìgbòho nínú ọdún tá a wà yìí. Bí ti press conference òní yóò bá ṣe jẹ́, ẹ sáà máa wo channel yìí lóòrèkóòrè, ẹ tẹ notification button yín torí tá a bá ti drop fídíò yẹn, ẹ kẹ́ ẹ lè ráàyè àti wò ó. Èmi ní kí n sáré já yín sí ni. Ẹ má gbàgbé Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó ko. Ẹ ó ní ọjọ́ rere, àwa náà ó lọ́jọ́ rere. Ẹ ṣé níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ó dàbọ̀.
TV, ojú wa tó lé, ojú wa tó kó.